Ṣèyí Mákindé ń sọ̀rọ̀ bíi ẹni tí ń ṣe déédéé. Ṣé onídéédéé ni Ṣèyí sá? Ṣèyí ò kí ń ṣe ẹni tó ń ṣe déédéé lọ́dọ̀ ti tèmi. Ṣèyí ò kí ń ṣe onídéédéé nìyàn, torí pé mo ṣe program kan ní àárọ̀ òní tí mo fi sọ̀rọ̀ nípa Queen Naomi àti Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú Ṣèyí Mákindé, tí mo ní káwọn èèyàn ọmọ gbára léèyàn, pé àwa ènìyàn àwa so dynamic. Mo wá rí àwọn lẹ́yìn abẹ́ comment mi táwọn èèyàn ń make oní comment section, mo rí pé àwọn tí wọ́n ní làákàyè kan, wọ́n ń sọ àwòdì ọ̀rọ̀. Lọ́dọ̀ ti tèmi, Ṣèyí Mákindé ò kì í so ní déédéé. Tí Ṣèyí bá jẹ́ onídéédéé ni, ó yẹ kí Ṣèyí ó ti resign tipẹ́. Tí Ṣèyí bá jẹ́ onídéédéé ni, ó yẹ kí ó ti ṣe kíní kó fúnra rẹ̀ ránra rẹ̀ lẹ́wọ̀n. Kí ló dé tó fi máa ránra rẹ̀ lẹ́wọ̀n? Ó ní pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọdún 2021, ní July 2021. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Gàngàn. Fúnra Ṣèyí Mákindé ló confess pé òun ló ń fà á tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀. Òun ló ń provide maximum security sí ìlú Gàngàn tí àwọn gunmen tí wọ́n wọ aṣọ ológun, tí wọ́n wọ aṣọ custom officer, tí wọ́n wọlé sílùú Gàngàn láago 8 alẹ́, tí wọ́n dẹ̀ pa ìmọ̀ye àwọn ènìyàn nínú ìlú Gàngàn. Gbà tí Ṣèyí Mákindé lọ, òun gẹ́gẹ́ mọ̀ pé àwọn òun lòún responsible fún ikú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n kú nílùú Gàngàn lọ́dún náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn, òun gẹ́gẹ́.
Ẹ̀kejì tí máa wá síbí lórí ọ̀rọ̀ insecurity, wípé wọ́n pa àwọn èèyàn wa. First, mo fẹ́ sọ fún yín, mo ti address àwọn èèyàn ní ilé bàbá tí bàbá Ifá níbẹ̀ yẹn, bọ́n tí mo sọ ń bẹ̀, òun náà ni màá repeat ń bì. Gẹ́gẹ́ bí we failed you. We failed you because the loss of lives ó ń ṣe nǹkan tó yẹ kó ṣẹlẹ̀. Tí ẹ bá fẹ́ sọ pé ẹni tí kò ṣe nǹkan tó yẹ kó ṣe tí rokìní fi ṣẹlẹ̀, èmi ni. Baálẹ̀ kínní, baálẹ̀ kejì, tí ojú náà ò bá fọ́, mo fẹ́ bẹ̀ yín ni. Mo wá síwájú yín láti sọ fún yín pé this is the last time tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣe rí tí ọ̀rọ̀ bá ti dé ibi tó jẹ́ pé eṣinṣin ó ti bà lé ibi tó delicate ní ara èèyàn, ọgbọ́n ni a fi yanjú ẹ̀. Mo ti sọ fún alága yín, gbogbo àwọn.
Àwọn vigilantes àti àwọn tí wọ́n ń ṣọ́ ìlú, ìjọba yà wà responsible fún wọn. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ààyè kí ìjọba yìí, ìjọba yìí ni, tí ẹ bá fi mí síbẹ̀, mi ò ní sí bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi láàyè láti ṣe n tó tọ́ àti n tó yẹ, tó fi jẹ́ pé irú àpéjọ yìí kò ní wáyé mọ́. Irú àpéjọ pé òun wọ́n pẹ́ nìkan, security issues ní Ìgàngàn will be a thing of the past. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àyè láti ṣe n tó tọ́ àti n tó yẹ. Mo bẹ̀ yín ni, don't take the laws into your hands. Gbogbo ibi tí failures ti wà, gbogbo ẹ̀ láti identify and.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn-ún, ìjẹ́ Ṣèyí Mákindé resign? Ó yẹ kó resign instantly, kó wá ránra rẹ̀ lẹ́wọ̀n. Ó yẹ kí wọ́n ṣe trial Ṣèyí Mákindé nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n látara pé kí ni, gbogbo àwọn èèyàn wọ́n síjú àánú wo Ṣèyí Mákindé. Wọ́n rí i pé n tó ṣẹlẹ̀ yẹn is not intentionally, ó wá bẹ́ẹ̀ náà ni, ó wá bẹ́ẹ̀ ni. Ikú àwọn èèyàn tó kú ńgbà yẹn, ó dùn wá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a rí i pé n tó ṣẹlẹ̀ yẹn accidentally ló ṣẹlẹ̀, kì í ṣe ń tí Ṣèyí Mákindé fúnra rẹ̀ ló gbébọn lọ́lọ́pàá àwọn èèyàn bẹ́ẹ̀ ni, kì í sóhun. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi. Àánú ni wọ́n fẹ́ ṣe náà, oore ni wọ́n fẹ́ ṣe. Ṣé àwọn ni wọ́n ń tẹ àwọn tí wọ́n kú pa ni? Ẹ́ sí àwọn ni wọ́n sọ pé kí àwọn tí wọ́n tẹ àwọn èèyàn pa ó máa tẹ̀ wọ́n pa ni? Àbí àwọn ni wọ́n mú kùmọ̀ lọ́wọ́ tí wọ́n fi pa àwọn èèyàn yẹn ni? Ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Queen Naomi àtàlájì Oríyọmí Hamzat almost the same ni, ọ̀nà kan náà ló gbà wá. Tí àwọn Alhaji Oríyọmí Hamzat bá wá fèsì trial lénìí, tí Ṣèyí Mákindé ò sì fèsì trial níjó ní lọ́hùn, tí Ṣèyí Mákindé wá ń sọ fáwọn lénìí pé justice must be prevail, they have to face trial, ah, that is injustice. Ó túmọ̀ sí pé kò sí déédéé. Tọ́lọ́run sì pàṣẹ déédéé, tó sọ̀rọ̀ déédéé, tó pàṣẹ ká sí dáadáa. Ọlọ́run ní ẹ ṣe dáadáa. Inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal bagyi ya'izukum la'allakum tadhakkarun. Ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ níbẹ̀ yẹn, ó parí gbogbo ọ̀rọ̀ tán yányán nínú àyà yẹn ni. Ọlọ́run ní ọ̀pá, Ọlọ́run ní ẹ ṣe déédéé láàrin ara yín. Ṣe déédéé wá lélẹ́yìí. Tá a bá wá ń sọ̀rọ̀ táwọn afọ́fun gbé mu, àwọn aláàbọ̀ làákàyè, àwọn tó rí wọn ò pé. Ẹni ó bá ní làákàyè ló lè rí sìn pẹ̀lú tá a bá sọ. Ẹni tí ó bá jẹ́ pé àbọ̀ làákàyè ló ní, àbọ̀ làákàyè yẹn náà ló máa fi gbé, torí pé làákàyè rẹ̀ kò kí ń sódídí. Mi ń fẹ́ sọ̀rọ̀ ìtẹ́lẹ̀, ṣùgbọ́n torí àwọn èèyàn tí wọ́n tọwọ́ bọ̀ mí lẹ́nu ló jẹ́ kí n sọ, ló jẹ́ kí n rán wọn létí July 2021 pẹ̀lú àwọn èèyàn wa ní Gàngàn. Ta ló responsible sí? Ṣebí Ṣèyí Mákindé ni? Sáà wá pa Ṣèyí Mákindé ni? Sáà ṣé a ti Ṣèyí Mákindé mẹ́wọ̀n gẹ́gẹ́ bí governor? Ó yẹ kó resign, kọ́ wa ní kọ́ wa jù rẹ̀, kó ní ẹ tì mí mẹ́wọ̀n, ẹ jẹ́ kí n lọ fèsì trial lórí àwọn tí wọ́n kú yìí, torí pé mi ń capable, mi ń competent. Voluntarily, níbi tí àwọn èèyàn bá ti ń pọ̀, ó yẹ kí kíni, ó yẹ kí àwọn agbófinró, àwọn security, ó yẹ kí wọ́n lọ síbẹ̀ ní pé kíni ń ṣẹlẹ̀. Kì í ṣe dandan ká tó pe agbófinró kó tó lọ sí táwọn èèyàn bá pọ̀. Mo rántí ìgbà tí mo lọ sí sáà tí mo lọ Saudi ní last year, èmi, Shehu Labib àti Action Shehu, atóbi mẹ́sí márùn-ún, wọ́n fẹ́ wọlé sí ìlú inú Arab ní Madina. A fẹ́ wọlé sínú Haram ní Madina, àwa bẹ̀rẹ̀ sí ní ṣe kọ̀sídà.
Pé mọ́lá liwa sẹ́lím dá ìmọ̀ abẹ̀rẹ̀ sí ní ṣe kọ̀sídà wọlé. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn security ti péjọ ni wọ́n pè wá. Ibi tá a tún dúró sí, táwọn èèyàn bá ti rọ́ wá bá wa báyìí, tí wọ́n pélé wa lórí, tí wọ́n fẹ́ máa bá wa yọ fọ́tò, ká tó wí ká tó fọ̀, á ti rí bí security bíi márùn-ún mẹ́fà tí wọ́n á gba àwọn èèyàn, wọ́n béèrè ló question wa pé kí ló dé, kí ló lè ń bì, torí pé wọ́n ń wo gbogbo ọ̀sẹ̀ nínú CCTV camera. Wọ́n ṣe wọ́n lè mọ̀ pé àwọn èèyàn wo ni wọ́n jọ bí. Tá a bá ti bí tá a bá ti dé báyìí, táwọn èèyàn péjọ tiwà báyìí, ká tó ṣe, àwọn security ti dé. Ṣé.